Dákọ̀, ẹ dákọ̀. Lójú ayé sẹ́kẹ̀ Ádámà, gbogbo àwọn olówó wọ́n tẹ̀lé sí níwájú bàbá. Ẹja farabalẹ̀. Bàbá mọ̀lúù mọ̀ ká sí wọn bẹ́ẹ̀ yà yìí. Wọ́n ní gbogbo àwọn ọmọ ọkọ̀ sí.
Ìmáàmù al-Akbar.
رضي الله تعالى عنه.
Kana ayatan min ayati Allah. Wọ́n jẹ́ àmì kan nínú àmì Ọlọ́run.
Allah.
Èyí tó tóbi jù nínú ètò náà tó fún bàbá ìmáàmù, òun ni àdìs Ànábì tó sọ wípé wala uyutil mala man yuhibbu wa man la yuhibbu.
Allah.
Owó, Ọlọ́run a máa fẹ́ ni ọ́ fẹ́, Ọlọ́run á fún yẹn lówó torí kó fẹ́ràn rẹ̀. Wa man la yuhibbu, Ọlọ́run á sì fún yẹn lówó torí pé kò fẹ́.
Allah.
Àmọ́ wala yutil ìmánà illa man yuhibbu.
Allah.
Àmọ́ n tán pè ní ìmánì, Ọlọ́run kì í fẹ́ nìkan àtẹni ọba fẹ́. Ìmáàmù àgbà nílọrin, Ìmáàmù Bashir, nínú àkọ́kọ́ tó lọ́n fún wọn, al-ìmánu billah.
Allah.
Bàbá ní ìgbàgbọ́ sọ́lọ̀ tó sì jẹ́ kóun náà ní kókó. Tàníyàn ẹlẹ́ẹ̀kejì nínú tọ́lọ̀ fún ìmáàmù àgbà, Ìmáàmù Bashir nílọrin, òun ni al-amanatu. Inna Allaha ya'murukum an tu'addu al-amanati ila ahliha wa idha hakamtum bayna an-nas an tahkumu bil-adl inna Allaha ni'ma ya'izukum bihi inna Allaha kana sami'an basira.
Allah.
Èyí tí àwa lè sọ gẹ́gẹ́ bí ọmọ kéwu Mudirul Markaz táwọn afáwọn àgbà lídìí wa wá, òun ni wípé àmánà Darul Ulum. Bàbá ọba àjẹta ni wọ́n pe bàbá aṣọ Adam wípé àwọn fẹ́ ilé kéwú kan tí ó lámìlaka gẹ́gẹ́ bí Markaz. Nígbà tí bàbá ọba lọ níwádìí gbogbo ilé kéwú ayé, wọ́n wá rí wípé àwọn samáríkàsì lẹ́sà tí wọ́n wá dálẹ̀. Ìgbà tí wọ́n wá dálẹ̀ pẹ̀lú àpapọ̀ gbogbo àwọn àìmà, àwọn ìmáàmù máàmù lọ́rin wọ́n fi dálẹ̀ àtàwọn al-ulama. Ìgbà tí Ádámù wá dálẹ̀ ni wọ́n fi sọ ní Jabu'atul Ulama'i wal A'imma Darul Ulum, li Jabu'atul Ulama'i wal A'imma ni wọ́n sọ bẹ́ẹ̀. Nígbà wọn sọ bẹ́ẹ̀, ìgbà tí ó di pé bàbá sọ Ádámù múra láti papòdà, wọ́n wá pé bàbá ìmáàmù Bashir wípé Darul Ulum ìgbèlè ìmáàmù lọ. Tàbá ọdún náà tí sọ Ádámù ti kú sísìn ń jẹ́ 34 years ago. Láti wá mọ̀ wípé wàlíyé Ọlọ́run ni bàbá ìmáàmù àgbà lọ́rin, ìgbà tí ájàlí ń súnmọ́, Olúwa mi ń fún wọn lára, ń fi hàn wọn. Làwọn náà wá rí wípé sọ́hìbù dáàrí adara bima fiha aw sahibul bayti adara bima fihi, oní nǹkan là á jẹ́ ó ṣe. Wọ́n wá gbé àṣẹ Darul Ulum tí sọ Ádámù gbé fún wọn, wọ́n dá a padà fún Mudirul Markaz.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
دل هذا على شيء فإنما يدل على أمانته.
Allah.
Tẹ́lẹ̀ yọba máa ń tọ́ka nǹkan ń tọ́ka bí ìmáàmù àgbà lọ́rin, Ìmáàmù Bashir fi hàn sí ní àmánà tó. Ẹ wá rí pé lẹ́nu ọgbà tí lè kí wọn náà padà sọ́dọ̀ mùdírù, ó ti yí a padà. Ó sì ti gbé aṣọ ọ̀tún wọ̀.
Allah.
Ẹni ọba máa nǹkan là á gbé fún. Ẹnu èyí wọn náà ojúwe tanimáàmù ní sàkáání àwa tá a jẹ́ màkàsíyù lẹ́yìn tí máa torí àkókò.
Allah.
Èyí tó sì kejì, òun ni gbogbo ẹ̀yọ́ ọmọ tí ìmáàmù fi lẹ̀. Ẹ̀ ń bẹ láyé, ẹ̀ ń tí ń bẹ láyé pẹ́ o. Àmọ́ mo fẹ́ sọ fún yín pé ẹ̀yìn máa yé o. Ẹ̀yin ọmọ ìmáàmù Fúlàní, ẹ̀ ń tí ń rí èèyàn pẹ́ o. Àmọ́ ẹ̀ tí ìmọ̀ tí wọ́n ń pèlè èèyàn. Nísìn tí ìmáàmù òsínmọ́lẹ̀ wa máa ta lè èèyàn, ta ni kì í ṣe èèyàn.
Allah.
Ẹ rí i pé orin tí ṣé wàá dámú kọ́ wa, wọ́n wí pé ràhìntún náà sàkádì máàlú ìlà man indahu malu wa ma la indahu malu wa anhu an-nasu qad malu.
رأيت الناس قد مالوا إلى ما عنده مال وما لا عنده مال وعنه الناس قد مالوا.
Iṣẹ́ wa dáhùn gbé kalẹ̀ nù. Mùdírù wa fi kọ́ wa wípé ràìtún nasa qad malu ila man indahu fadlun wa ma la indahu fadlun wa anhu an-nasu qad malu.
رأيت الناس قد مالوا إلى ما عنده فضل وما لا عنده فضل وعنه الناس قد مالوا.
Ìgbà tí ọlá ń bẹ lọ́dọ̀ ìmáàmù Fúlàní, inú ilé yìí ń kún. Irọ́ ni wì láàárọ̀, irọ́ ni wì lọ́sàn-án, irọ́ ni wì lálẹ́.
Allah.
Gbogbo àwọn tí wọ́n wá iṣẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ràn máàmù. Ìlà man indahu fadlun, ẹni ọlá ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni wọ́n rọ́ sí ni.
Allah.
Wa man la indahu fadlun, tọ́ba di wípé ọlá yẹ gẹ̀rẹ̀ rẹ̀ síbòmí wà á ní òun náà tó kọ̀ sí máa.
رأيت الناس قد مالوا إلى ما عنده فضل وما لا عنده فضل وعنه الناس قد مالوا.
Àfáà wa àgbà nílọrin, ọ̀kan náà àwọn àfáà wa, bàbá wa Amadu Rifai Abikan.
Allah.
Ẹnu wọn ni mo ti gbọ́ ìkáyà yìí, ọlọ́mọba kẹ́ wọn.
Àmín.
Ìkáyà náà ni mo fẹ́ fi lẹ́yìn ọmọ máa mú Fúlàní létí. Wọ́n ní bàbá kan bẹ láyé ìjọ òun, ó sì bí máa kán ọ̀rá ṣetán, ẹlẹ́mi fẹ́ gbẹ̀mí ẹ̀. Ọ̀rá akọ̀mọ̀ kan náà wípé òun fẹ́ fún ọ ní ogún. Ọmọ wa wo bàbá rẹ̀ wípé bàbá yìí ò ní kankan, ogún wo lọ fẹ́ fún ológun? Ọ̀rọ̀ ọ̀rọ̀ náà ó sì jẹ́ mẹ́ta. Àmọ́ kí n tó sọ lépe ọ̀rẹ́ rẹ̀ wá ń bì kan, ọ̀rẹ́ ń lókè odò lépe wá, òun fẹ́ wí létí ẹ̀, bóun bá wí yọ́ máa bá òun láàyè ọtún bá lọ tán. Lọ́mọ bá lọ, ó lè kọ́ ẹ bàbá ẹ̀. Ìgbà tí ó dé, ọ̀sálámà kò gbọ́ òun sálá, kò dáhùn ẹnìkan dáhùn sálámà. Ìgbà tí wọ́n wọlé, ẹlẹ́mìí ti gbẹ̀mí ẹ̀.
Allah. Allah.
Lọ́mọ bá bẹ̀rẹ̀ sí ìbànújẹ́ ike gbogbo èèyàn ní jogun bàbá ẹ̀, ogun wo lòun fẹ́ jẹ lọ́dọ̀ bàbá òun? Òun òrógùn jẹ, ìbànújẹ́. Níbi tí wọ́n ti ń ṣọ̀fọ̀ bá ń ti ń ṣọ̀fọ̀ ìmáàmù àgbà nílọrin yìí, fàdákàlátì àléhìn hayatun, lè jò ńlá kan bá wọlé dé. Àwọn èèyàn bá yẹ ejò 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 ejò, kálukú wa ń fọ́nká. Fáńtọ́kọ̀ lọ́wọ́ làhàyà lọ́nà bá fi jò lọ́rọ̀ sọ bí wọ́n ń wí fáwọn ènìyàn pé tààlẹ́ o, ẹ padà. Ọ̀rọ̀ mẹ́ta tí bàbá yìí fẹ́ sọ fún ọmọ rẹ̀, Ọlọ́run òun mà kan.
Allah.
Ǹjẹ́ kí lẹ́yìn ọ̀kan tó ọmọ ń bẹ̀? Ó ní bàbá yìí fẹ́ kìlọ̀ fún àwọn ọmọ rẹ̀ wípé tó wọn ọ̀bá sí láyé mọ́, kó wọn má jọ ejò, nítorí pé òun ejò òun dá ní dídán ń dá bọ̀rọ̀bọ̀rọ̀, téèyàn bá tún fọwọ́ mú un yọ ọmọ ilẹ̀, àmọ́ tí wọ́n bá rí òun wọ́n ń sá. Kí wọ́n ní bá wọn lẹ́rù ní ara àwọn náà ní lìsánù ahọ́n wọn. Bàbá fẹ́ sọ fáwọn ọmọ rẹ̀ pé tó wọn ọ̀bá sí láyé mọ́, má jọ ejò, sọ ahọ́n rẹ̀. Wàlá yantiqu minka lisanu bisawatiha wa kulluka hawatun walinnasi alsunu. Sọ ahọ́n rẹ̀ tó wọn ọ̀bá sí láyé mọ́, má fa ahọ́n rẹ̀ sọ̀sọ́kùsọ. Ifásí lisanaka ayyuhal insanu la yatagannaka hina uzubanu kam fil makabir min qatili lisani kanat tahabu liqahahu al-aqran. Ifásí lisanaka, sọ ahọ́n rẹ̀. Bàbá fẹ́ kìlọ̀ fáwọn ọmọ rẹ̀. Èmi náà sọ fún gbogbo ọmọ ìmáàmù, ẹ̀sọ́ ahọ́n yìí.
Allah.
Tàníyàn ẹlẹ́ẹ̀kejì, ejò lọ tán, gbogbo yẹn bá ń ṣe mà kíní kan bá tún wọlé, òun jẹ́ lèkélèké. Lèkélèké náà bá ní Ọlọ́run lọ́rùn wá, ǹjẹ́ kí ni wọ́n wá wí? Ó ní bàbá yìí fẹ́ sọ fáwọn ọmọ rẹ̀ kó tó kú wípé àyímọ̀ Tó ọmọ rẹ̀ kan tó bí òun fẹ́ sọ fún ká ìmọ̀ tóun bá kú tán jọ lékelèké. Nígbà tó lọ́wọ́ bá ti dá lékelèké náà ló ti fún un ní ìmọ̀ àmọ̀ye, ìmọ̀ àtòyé. Lékelèké máa yí pé ẹsẹ̀ ń tínrín. Àmọ́ bí tí lékelèké ó ti máa jẹun nínú igbó ni ẹsẹ̀ tínrín ó sì lè wọ́gbó. Ọlọ́run á fi máa wípé kọ́ máa tẹ̀lé màálù tẹ́sẹ̀ rẹ̀ kì. Lóbi jásí pé gbogbo ibi tí a bá ti rí màálù láyé ẹ̀rí lékelèké ń bẹ̀. Ń tẹ̀lé màálù ni tọ́ba wá tẹ̀lé màálù, màálù á fẹsẹ̀ rúgbó. Tí màálù bá fẹsẹ̀ rúgbó àwọn tata fò, bí tata bá ti fò lékelèké amújẹ. Bí tata yìí bá fò lékelèké amújẹ. Bí lékelèké ti jẹun tí fi yóò nù ni. Bàbá fẹ́ kìlọ̀ fáwọn ọmọ ẹ̀ tí wọn bá sí láyé mọ́. Má sọ wípé bàbá ti kú ọ́tán. Lọ́sẹ̀ rẹ tó tẹ́rín máa àgbàlagbà ẹni Ọlọ́run. Ìgbà yẹn ọmọ àmọ́ wọn lọ́sẹ̀ máa àgbàlagbà ẹni Ọlọ́run. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ibi tí wọ́n ti sọ̀rọ̀ lọ́wọ́, fàdákàdá halẹ́ ìdìmọ̀sáhùn lọ́ní bá wọlé. Àwọn èèyàn tó ní ọ̀ní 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 wọ́n fẹ́ họ fàǹtakọ̀ wọ tìmùsáhà. Lọ́nà bá fún ni lọ́rọ̀ sọ wípé ìwé lẹ́ ń lọ. Ẹ padà, ọ̀rọ̀ kẹta tí bàbá yìí fẹ́ sọ fáwọn ọmọ rẹ̀ ló ń wá sọ. Wọ́n ní kílẹ̀ kẹta náà, wọ́n ní bàbá wọn fẹ́ sọ fáwọn ọmọ rẹ̀ pé tí wọ́n bá sí láyé máa jọ òun Ọ̀ní. Tẹ́ ẹ bá wo dọkumẹ́ntìrì Ọ̀ní, tó bá dé àkókò kan yóò kúrò nínú omi tí ọba sì ń tí ọjẹ mọ́, yóò wá wáyé àpáta, yóò wá yanu. Tọ́ni wá yanu, àwọn eṣinṣin ọmọ wa kó sí ẹnu rẹ̀, eṣinṣin ọmọ kó sí. Eṣinṣin bá ń kó sí, kì í gé sísìn, àmọ́ yóò fà yé lẹ̀ fún wọn. Táwọn eṣinṣin yẹn bá pọ̀ lẹ́nu rẹ̀ tán, yóò wá panu mọ́, yóò panu dé, yóò wá ọ̀rọ̀ hùn padà sínú odò. Tó bá ti wá rọ́ sínú odò, àwọn ẹja kan bẹ wọ́n fẹ́ràn eṣinṣin, àwọn ọmọ ibi tọ́ wọ̀ lé débi tọ́. Tí bá tí wọ́n yanu díẹ̀ díẹ̀, àwọn eṣinṣin ọmọ tú jáde. Eṣinṣin bá ti ń tú jáde, àwọn ẹjọ́ ọmọ nígbà eṣinṣin ni àwọn ọmọ táwọn fẹ́ mú eṣinṣin lòun náà bá máa mú wọn.
Allah.
Allah. Bí ọ̀ní ti ṣe nu ni tí fi jẹun tí fi yóò yí ṣiṣẹ́ ni. Bàbá yẹn ní òun sọ fáwọn ọmọ àwọn pé tó wọn bá sí mọ́ ẹ ṣiṣẹ́ o. Ẹ má jòkó tẹ̀tẹ̀ ẹ máa mú Fúlàní ẹ ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ tí yóò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ kẹ̀yìn tẹ̀ wá ìmáàmù. Ẹ̀yin tẹ̀ wá ìmáàmù Fúlàní ẹ ti pọ̀, ẹ ti pọ̀. Èyí tí wọ́n fẹ́ wí fún yín bẹ́ẹ̀. Ẹ bá lè jẹ mọ́. Ọ̀rọ̀ tí Abdulrahman tí Ànábì sọ fún Abdulrahman ọmọ Sámà. Ànábì sọ fún wípé la tas'alil imaa in utitaha min ghayri mas'alatin u'inta alayha wa in utitaha an mas'alatin ukilta ilayha. La tas'alil imaa, má béèrè wípé ẹ fi mí jẹ nǹkan by FF, by fire by force.
Allah.
Má béèrè rẹ̀. Ẹni òtítà ha tọba àlọ́ ibà òṣùṣù tó níwọ̀ lọ́kàn. Níngẹ̀rì mẹ́sàlá tí ń tọ́ wa bàtúláàsì tọ́ wa lọ́nà tó burú. Torí pé a gbọ́ kẹ́nìkan wá ìmáàmù, àwọn kan wá ní ọkà lọ, kìí sì máa ń wo ilé ìtàn sọ yìí, kìí sí kọ̀. Nínú àwọn tí wọ́n wá ìmáàmù yìí, ìmáàmù láti bí. Wọ́n wá ìmáàmù làwọn kan bá ní ọkà lọ, ibi ọwọ́ adé wọn ní ẹ̀yìn mélòó ni, wọ́n sọ yìí àwọn sẹ́ńtọ̀, tọ́ bá rí ìmáàmù ó ní ó gbẹ̀bọ̀. Káwá nítorí pé èèyàn wá ìmáàmù, ọwọ́ adi ẹni tí ń gbẹ́bọ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwa rí pé gbogbo ẹ̀yin tẹ́ ń wá ìmáàmù lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ń sáré kìràkìtà, ẹ̀ ń sáré gìrìgìrì. Ìní títà ha àmì ń gẹ̀ ẹni mọ́sẹ̀ ha látẹ̀ òun ta halẹ̀ ya. Bọ́lá ohun ti ìmáàmù yìí lọ́wọ́ tó kù yìí. Nítorí wípé kò fi túláàsì wá, Ọlọ́run ṣe é fún ni Ọlọ́run ẹ̀ lọ́wọ́. Àmọ́ wa inú títà ha àmẹ́sẹ̀ ha látẹ̀ tó o bá fi túláàsì wá fìtínà wàhálà ìdààmú, ẹ má gbẹ̀mí ara yín o, ẹ má fi kúlẹ̀ ara yín kí. Tọ́ ọ bá ṣe wípé ní ngẹ́rì masala tí wọ́n ń ta àlẹ́ ya wà ní títà á masala tí wọ́n kiri ta ilẹ̀ ya. Àmọ́ tí yẹn bá wà ní by all means òkìtà ilé ya ọlọ́wọ́ dáadáa òní ojú tẹ. Torí bẹ́ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀yin tẹ́ wá ìmáàmù ẹ̀sìn wọ̀ bí tìyín ti máa nù. Wọ́n fẹ́ sálámà sí bàbá ọba Ìlọrin.
Ṣéhù. Ṣéhù.
Mo fẹ́ sọ fún bàbá ọba Ìlọrin ni wípé bàbá tó bí wọn, ọba àjẹta ní martaba Dhul-Qarnaini.
Shehu, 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 wallahu ya'simuka minan nas.
Ọlọ́run fún wa ní nǹkan méjì nínú tó fún wa. Àkọ́kọ́ òun ni àlìhídáyà, ó fún ọba àjẹta ní ìmọ̀nà, Ọlọ́run fọ́nà mọ́ wọ́n tawfiqu, ó sì fún ọba àjẹta ní tawfiqu, ó fún wa ní kó ṣe nǹkan kó ṣe kó ń gẹ́. Ìdáyà tó fún wa ni wọ́n fi yan ìmáàmù tí ó lọ yìí, ìmáàmù Fúlàní tọ́lọ yìí ni wọ́n fi yan fún wa nílọrin. Ìmáàmù ń bẹ lọ́mọ 32 ọdún ni wọ́n di ìmáàmù. Wọ́n wá kú nígbà tí wọ́n di 75, ń jẹ́ 43 ọdún. Gbogbo ìtàmáàmù tó ti jẹ́ rí kò sẹ́ni tó lò tó bẹ́ẹ̀. Ìdáyà tó lọ wá fún bàbá ọba àjẹta tí wọ́n fi yan ìmáàmù tí gbogbo wa gbà pé ìmáàmù ní tíṣẹ́ Ádámù sáyẹ̀nsì. Ìpè irú ìmáàmù Basiru yìí àjẹrí nílọrin. Àríru rẹ̀ rí àti ìríru rẹ̀ rí nínú gbogbo àwọn ìmáàmù tí wọ́n ti jẹ. Ṣé Ádámù ẹ̀ńdọ́sì wọn? Irú ìdáyà bẹ́ẹ̀ àti tàwfíìkù bẹ́ẹ̀ bí n ti ń ṣe fọ́ba wa tòní náà bẹ́ẹ̀ àtọ̀rọ̀ kọ́lọ́hún ó ṣe fún wa ìmáàmù tẹ́ bá yàn fún wa o.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Wọ́n máa ń dákẹ́ láàrin wọn ni. Ayé Kùránì ni wọ́n fẹ́ kí bọ́bẹ̀. Bàbá wa bá lọ ní ìmáàmù tẹ́ bá yàn fún wa. Ẹjọ́ jẹ́ sádà ọláhùn bá sí tàtàn fìlẹ̀ ilé mi wà lè kólókè. Kọjá ìmáàmù tọ́kájú ẹ̀. Bí bàbá tó lọ yìí ti kájú ẹ̀ ní mímọ̀. Yàtọ̀ sáà máa dọ́gbọ́n sí. Ayé ti kọjá ẹ̀dọ́gbọ́n sí. Ìmáàmù tí bàbá wa ọ̀lọ́rin ọba yàn fún wa, ẹ̀yàn ìmáàmù fún wa tọ́kájú ẹ̀ níwà. Gbogbo Ìlọrin ọ̀dọ̀ bàbá ọba Ìlọrin ẹ̀yìn là ń wò báyìí. Gbogbo ayé ń sì ń wò yín báyìí. Afẹ́kẹ́ ẹ ṣe bí bàbá ńlá yín tí ì ṣe. Tọ́ ìpé gbogbo tí wọ́n bá sì ṣe, ìmọ̀ bá alhamdulillah.
الحمد لله رب العالمين.
Ìmọ̀ bọ́gbẹ́ dé.
وجعلنا وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين. وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan sí.
Wàjà lẹ́ẹ̀kan sí.
Ẹ dákun.
Ẹ dákun torí Ọlọ́run. Àtàwọn tá a ti wà níbí.
Ẹ̀yin tí ẹ ń bọ̀ wá.
Àtàwọn àlejò tí ń bọ̀ wá. Àtẹ̀yìn tẹ̀ tẹ̀lé wọn, ẹ dákun.
Àṣeyàwó.
Àṣeyàwó níyà yìí, ẹ dákun.
Wàá bá làákà yìí mú.
Bàbá bá dà kẹ́yìn mọ́.
Tó ṣe wípé à ń ṣe ìdárò bàbá ìmáàmù àgbà.
Wọ́n ti bá ń ṣèdárò bàbá ìmáàmù àgbà.
Òun wá ní.
Ẹ dákun. Ẹ dákun, gbogbo ayé ní wò wá.
Wàhálà wa.
Gbogbo ayé ní wò wá. Ẹ má jẹ́ kí wọ́n máa ní ẹbí wọn láwọn sọ̀fọ̀ ni. Ṣé wọ́n ṣèyàwó ni? Ẹ dákun.
Gbogbo ẹ̀yin olóṣèlú tí ẹ sì
Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ̀ wọlé, ẹ dákun.
Ẹ máa wọlé
Ẹ máa wọlé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ sì máa fún wa láyè torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ dúró wọn, ẹ dákun, ẹ jókòó.
Wọ́n lájẹ́ àní tọ́ àti àjíà.
Akin ẹ jókòó.
Alhaji Tájù, Dr. Tajudeen.
Akin ẹ jókòó lẹ̀. Àtẹ̀yìn tẹ̀ tẹ̀lé wọn wá, ẹ jókòó.
Ẹ dákun.
Ẹ wo sẹ́ńtọ̀ wá bí wọ́n ṣe jókòó sọ́dún Mustapha. Wọ́n jókòó, ẹ̀yin náà jókòó. Prọfẹ̀sọ̀ Náírà, ẹ dá wọn lóò jókòó. Ẹ dákẹ́ dá wọn lóò jókòó.
Ẹ jẹ́ wọn kọjá ẹ̀fún láyé.
Torí Ọlọ́run.
Èyí tó parí ẹ̀.
Àti fẹ́ jókòó báyìí. Iṣẹ́ tí bàbá Mùdírù Markaz. Afẹ́ jókòó, ẹ bá dákan.
Èyí tó parí ẹ̀.
Èyí tó parí ẹ̀.
Àfa onímọ̀ kọ́ máa ń sọ wípé lẹ́sà máa ń sára kíbá mísílà sáàrin àlàkọ́dá láwọ̀lá káàdìmù àtọ́ aka azin minal hadam.
ليس من صار راكبا مثل سائر على القدم لا ولا خادم عطاء على من الخدم.
كيف يا قوم يستوي سيباني ومن هدم سيقيم المفرط نجدا ما سمندم.
كيف يا قوم يستوي سيباني ومن هدم سيقيم المفرط لقد ما تمندم.
ويقول الذي تقى آبتوا لمن هدم وكيا نفس قدمي صالحا تزل وزدري زخرف الحياة فأجدانه هدم ودبغيه بتوبة قبل أن يعلم الهدم فأزلاه أن يكي كسيها الذي تدم يوم لا حسرة تقال ولا ينفع سلام.
إذا يا قوم يستوي سيباني ومن هدم سيقيم المفرقون لقد ما تمندم.
ليس من ساكبا من سار راكبا ẹni tí ń gun mọ́tò lọ, man sara rakiban ẹni tí ń wọ bàálù lọ, man sakiban ẹni tí ń wọ tírẹ́nì lọ, laysa kasa'i ala al-qadam, ẹ má fi wẹ́ni tí ń rìn. Wọn jọ ara wọn, wọn kì í ṣe déédéé ara wọn láà. Wala khadimu àtọ́ á khadimu àtọ́ ẹni tí ó jẹ́ olùsìn lọ́hùn tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run.
كعاصي
Káàsì mìíràn àdá ẹ má fi wú ẹlẹ́sẹ̀ kéfà yà kẹ́ ọ́ yẹ. Àwọn mẹ́ta ń bẹ nínú ayé, wọ́n wà independent lọ́lọ́run fún wọn wípé kí wọ́n máa lọ ayé pẹ̀lú independence ni. Àkọ́kọ́ nínú ẹ̀ làwọn ọlá, gbogbo ohun tí ń bẹ láyé nínú ẹ̀dá wọn á tẹríba fọ́lá ni lọ́lọ́run fi gbọ́dọ̀ jólóṣèlú, torí tó bá ti jólóṣèlú bì kan tí ń ṣòṣèlú bì kan, àwọn tí ó ṣòṣèlú tiwọn wọ́n yàrí máa lọ. Bẹ́ẹ̀ ni òun ni ó máa jẹ́ ọba ọlá lérí gbogbo wọn, òun lọ́ba gbogbo wọn. Independence lọ́lọ́run fún àwọn ọba èní. Àwọn kejì tọ́lọ́run fún ní independence ní àwọn àlàyé mọ́ àwọn ìmáàmù tí ń kírun níwájú ẹgbẹ́ yìí, A yóò tẹ̀lé ẹgbẹ́ B, yóò kírun lẹ́yìn rẹ̀, ẹgbẹ́ C yóò kírun lẹ́yìn. Tí ìmáàmù náà bá wá dolóṣèlú, yóò di wípé ìmáàmù àwọn ẹgbẹ́ bí báyìí ni, ìmáàmù àwọn bí báyìí ni, a ní kírun lẹ́yìn rẹ̀. Gbogbo ìmáàmù gbọ́dọ̀ wà independent. Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Ìran kẹta wá ní àáfàá tí ń ṣe wáàsí, tí ń pa àwọn ènìyàn sójú ọ̀nà Ọlọ́run wípé ẹ wá là, ẹ wá ṣe yíye, kò gbọ́dọ̀ kóra rẹ̀ sínú ẹgbẹ́. Nítorí tó bá ti ṣẹgbẹ́ kan, àwọn ẹgbẹ́ kan ó ti mọ̀ wípé ìran ẹgbẹ́ kan ni, kì í ṣe ìran ẹgbẹ́ kejì. Tó bá ti wá sọ̀rọ̀ kan wá ní ẹgbẹ́ kan ní ní ń bá wí, ẹgbẹ́ kan yìí ní ń bá wí. Láà àfọníwàásí ò gbọ́dọ̀ ṣẹgbẹ́. Ẹ má sọ ikú ìmáàmù Fúlàní, ẹ má jẹ́ àfòsèlú ọbẹ̀. Àtijọba tó lọ, àtijọba tó ń bẹ lónìí ni wọ́n tọ́jú ìmáàmù Fúlàní. Assalamu alaikum warahmatullahi.
Adúgbò fún bàbá wọn ní wàásí. Ẹgbẹ́ fóònù padà báyìí. Wọ́n mọ ọ̀dọ̀ bàbá wa àgbà Ràísù Kọ́ba àkí bàbá Sẹ́nitọ́ Sọ́ọ̀lù Mùsàfà àti gbogbo àwọn ńláńlá tí wọ́n wọlé, ọlọ́mọ àdúró tì í.